Ọ̀rọ̀ jáde o, ọ̀rọ̀ jáde láti inú ìwé ìròyìn tó jẹ́ ti Punch, tó dẹ̀ jẹ́ wípé ìwé ìròyìn yìí nìkan náà ni wọ́n gbé ọ̀rọ̀ yìí jáde. Àmọ́ bí ọ̀rọ̀ báyìí bá fojú léde, ó tọ́ ká gbọ́, ká gbé yẹ̀wò. Làáhàn mi ni bàtà máa ń ké lótùfẹ̀, ká jọ fojú wò ó, ṣó rí bẹ́ẹ̀ àbí ò rí bẹ́ẹ̀, báwo gan ló wá ṣe rí. Àyọkà wà lórí ètò tòní tẹ́ máa gbọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí, nítorí pé bí àwọn èèyàn bá gbọ́ he níbì kan, gbólóhùn ọ̀rọ̀ kan náà ni o, wọ́n á sọ di márùn-ún, wọ́n á sọ di mẹ́fà, àgàgà wọ́n á máa fi dá ìpòrúru ọkàn lẹ̀ táwọn olóyìnbó ń pè ní confusion, nítorí pé ọ̀rọ̀ yà wá di pé èwo làbá gbà àbẹ̀wò làbá dì mú, ta ló ń purọ́, ta lẹni gan náà tó ń sọ òótọ́. Nínú àtẹ̀jáde ọ̀rọ̀ ọ̀hún tó jáde tí wọ́n fi ẹ̀sùn kan gómìnà wípé wọ́n fẹ́ fi ẹ̀yìn wọn tì lẹ́nu iṣẹ́ àgbẹjọ́dá yìí, tí ó jáde lẹ́nu agbẹjọ́rò àgbà tó fi ìlú Ìbàdàn ṣe lé, ìyẹn SAN Yomi Aliu. Ẹ jẹ́ ká lọ gbáyọ̀ká yìí. Yomi Aliu tí mò ń sọ yìí, bẹ́ẹ̀ bá gbàgbé jẹ́ kí n rán yín létí lórí ọ̀rọ̀ ìgbẹ́jọ́ kan tó ṣẹlẹ̀ nígbà tí ìṣẹ̀lẹ̀ àfẹ́ mú Ìgbòho àmú Ìgbòho tó wáyé. Ẹjọ́ tìgbẹ́jọ́ tó wáyé lórí ọ̀rọ̀ yìí nílùú Ìbàdàn, agbẹjọ́rò yìí SAN Yomi Aliu yìí, àwọn ni wọ́n dúró gẹ́gẹ́ bí agbẹjọ́rò fún olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho nígbà náà tí ilé ẹjọ́ fi dá olóyè Sunday Adéníyì Adéyẹmọ láre wípé wọ́n lẹ́tọ̀ọ́ láti padà wọ orílẹ̀-èdè kí ìjọba sì san owó ìtanràn tó oníye tó lówó tó yanrantí kí wọ́n san fún olóyè Ìgbòho nígbà náà. Agbẹjọ́rò ọ̀hún àwọn náà ni wọ́n jáde ni wọ́n fi ọ̀rọ̀ léde yìí pé ìgbésẹ̀ báyìí kàṣà báyìí káwòdì yìí pé gómìnà Adémọ́lá Adélékè tìpínlẹ̀ Ọ̀ṣun ń gbègbésẹ̀ láti yọwọ́ kílàńkó agbẹjọ́rò ẹ̀hún adájọ́ àgbà Oyèbọ́lá Adépèlé Òjó láwo, tó sì jẹ́ wípé ẹ̀hún àmọ́ àbá míì tó ṣẹ̀ṣẹ̀ dòfin látọwọ́ ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ gbọ́ àyọkà yìí. Ẹ̀yin ará ilé, ẹ bá mi já, ẹ jẹ́ ká jọ gbọ́ àyọkà yìí nítorí pé ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀ o tí a máa yànnàná fúnra wa. Ọ̀rọ̀ dẹ̀ tó sì pọ̀ láfikún tí mo àtúnṣe máa sọ lórí ìṣẹ̀lẹ̀ yìí bákan náà. Àmọ́ ní báyìí ẹ jẹ́ ká jọ lọ gbọ́ àyọkà yìí o. Aláyọkà, jẹ́ ká gbọ́ ẹ̀.
An Ibadan-based lawyer, Yomi Aliyu SAN, has raised concern over alleged plans to force the Chief Judge of Osun State, Justice Adepele Ojo, into retirement just after President Bola Tinubu signed a bill increasing High Court judges' retirement age to 70. It was learned that Justice Ojo was initially due for retirement in October this year, when she will clock 65. She was said to be preparing for her exit before the president last week signed into law a bill that harmonized the retirement age of High Court judges and their counterparts on the appeal and Supreme Court benches. In a statement on Monday, Aliyu, who hails from Ede in Osun State, alleged that Governor Ademola Adeleke, also an Ede indigene, had already requested the retirement letter of the CJ from the state head of service. The SAN said Osun State Head of Service requested for the letter of retirement of the Chief Judge of Osun State from the Secretary to the Osun State Judicial Service Commission, notwithstanding the current amendment to the Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, commanding him to bring it to his office. The HOS said it was acting on Governor Nurudeen Adeleke's instruction.
After the said JSC secretary had waited in the office of the said HOS for hours and seen that people had seen him there, the HOS asked the said secretary to meet him at the road junction in Oshogbo, and they were seen together by witnesses who alerted the CJ to the ungodly meeting. The CJ asked the chairman of Osun JSC summon the secretary JSC to her presence and asked what he was doing in both HOS office and road junction meeting. The secretary had no choice but to tell the CJ that the HOS said the governor asked him to go and collect the CJ's letter of retirement from JSC, hence he's summoning him to his office and road junction. They didn't know that I was the Jagunmolu of Edeland. Now, they didn't also know that the constitution has been amended, extending terms of judges of superior court to 70 years. Constitutional war is brewing in Osun State. Some judges are bound to meet early retirement if they bow to temptation from the executive to act in a position that has constitutional flavor. But reacting to the allegation, spokesperson for the governor, Olawale Rasheed, described Aliyu as an agent of the All Progressives Congress and accused him of raising false allegations against the government. Rasheed said, "For the sake of clarity, the present administration enjoys a very warm and harmonious relationship with the judiciary as against the pseudo-acrimony being peddled by Mr. Aliyu. Governor Adeleke is paying special attention to the welfare of judicial officers in the state as against the ridicule to which the past administration unleashed on the judges by irregular payment of their arrears and allowances and by not attending to the pecuniary benefits of the retired judges. Members of the public need to be informed that there is no controversy on the processes of disengagement or otherwise, even with respect to the old and new law on the retirement age for judges of superior court. All the insinuations in the hatchet job are false and figments of imagination of the propagandists."